Ó yẹ ẹ̀yin ọmọ single mother, ẹ súnmọ́ bí ẹ jẹ́ á sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọmọ tí single mother raise, ẹ súnmọ́ bí ẹ jẹ́ á bára wa ní gbólóhùn. Wọ́n ní aṣiwèrè kan sọ pé àwọn ọmọ single mothers ni wọ́n ń ṣe olóṣó káàkiri àdúgbò. Ó láwọn ọmọ single mothers ni wọ́n ń ya olè, ni wọ́n ń ya amugbó. Ó ní àwọn ọmọ single mothers tí wọ́n ń dìdàkudà kúrò ládùúgbò. Ẹ̀yin ọmọ single mothers, ẹ súnmọ́ bí ẹ kí n bá yín ní gbólóhùn. Gbogbo ìwọ obìnrin tó jẹ́ single mother tó ń gbìyànjú láti tọ́jú àwọn ọmọ ẹ̀, má jẹ́ kí olórí burúkú kan fún ẹ ní set up o. Má jẹ́ kí wọ́n fún ẹ ní setback. Má jẹ́ kí aṣiwèrè kan gbé ẹlẹ́mìí gbóná wípé àwọn ọmọ single mothers, àwọn ni wọ́n ń ya ìyàkuyà nínú ayé. My dear, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ìmí inú wọn tí single mother ò train, tó jẹ́ pé ìyá àti bàbá wọn ló ń raise wọn, olóṣó tí wọ́n ju àwọn ọmọ tí single mother raise lọ. Àwọn tí wọ́n ń fún yín ní ìrònú ìbànújẹ́ wípé àwọn ọmọ single mothers ni wọ́n ń jalè káàkiri, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Many of them, ìyá àti bàbá wọn ló raise wọn. Wọ́n ṣe ń kúrò lé ọkọ kìíní náà ń lọ sílé ọkọ kejì. Wọ́n ṣe ń fi ilé ọkọ kejì lẹ̀ náà ń lọ sílé ọkọ kẹta. Wọn ò dúró bẹ́ẹ̀, bọ́n ṣe ń lọ sẹ́lẹ̀ kẹrin náà ń lọ sẹ́lẹ̀ karùn-ún. Good example wo ló wà lára wọn? Ìwọ ọmọ single mother, jọ jẹ́ n tún gèlè mi wé kí n lè bá advice ẹ dáadáa, kí n gbé gèlè mi síwájú bóyá wàá gbọ́n tí mo fẹ́ sọ dáadáa. Ẹ o fẹ́ gbọ́? Single mother ló raise Barack Obama tó di president America. Ó ṣe president America ní ẹ̀ẹ̀mejì. Oprah, billionaire ni ní Amẹ́ríkà tá a wà yìí. Kì í ṣe pé billionaire in naira, billionaire in dollars ni Oprah Winfrey. Single mother ló raise ẹ̀. Ìwọ ọmọ single mother, láti wákàtí ìlọ tó bá ń rí show mi, have it at the back of your mind. Lọ bá ìyá ẹ, lọ sọ fún pé, "Mummy, I will make you proud. Mummy, mo máa nu omijé ojú yín nù. Mummy, mi ò ní jẹ́ kẹ́ ẹ sunkún mọ́. Mummy, ìyà tẹ́ ẹ jẹ lórí mi tẹ́ fi di single mother, mo fẹ́ fi òpin sí. Mummy, mo máa make sure pé àwọn tí wọ́n ń sọ fún yín pé ọmọ single mother ló ń ṣolóṣó, mummy, máa make sure wípé àwọn ọmọ wọn wá ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ mi." Ìwọ ọmọ single mother, make your mind here from now. Tá bá rí olórí burúkú kan tó ń ba èyí single mother nínú jẹ́, ẹ máa fi sí àdúrà pé àwọn ọmọ tí ẹ máa ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ àwọn ọmọ tiyín ni. Yes, because you are a single mother does not mean pé àwọn ọmọ ẹ máa di olóṣó. Because o jẹ́ single mother, ìyẹn ò sọ pé o wà responsible. Torí pé o jẹ́ single mother, ìyẹn ò sọ ẹ́ di olórí burúkú láwùjọ àwọn obìnrin. If anybody is saying ọmọ single mother ló ń lọ ṣẹ́, wọ́n ti ń lọ lálẹ́, wọ́n máa dé láàárọ̀, reject ẹ̀ lórí ọmọ tiẹ̀. Fọwọ́ gbá abẹ́ ẹ̀, fọwọ́ gbá ọmú ẹ̀, fọwọ́ gbá inú ẹ̀ wípé o reject ẹ̀ lórí àwọn ọmọ tiẹ̀. Àwọn ọmọ tiẹ̀ máa là, wọ́n máa lu láyé. Gbogbo àwọn tó ń pè ní single mother lẹ́nìí tí wọ́n fi ojú ìṣẹ́ wò ẹ́, lóòótọ́ ni àjànàkú ń fojú ìṣẹ́ wo ọ̀bọ, ṣùgbọ́n ọ̀bọ tiẹ̀ ò tọrọ jẹ. You live to live. Tabarọ́ ọmọ tí tabarọ́ ẹni tí Ọlọ́run á fi ọmọ dà láàmú lọ́wọ́ yìí, ẹ pe àwọn ọmọ yín, ẹ bá wọn sọ̀rọ̀, sọ fún wípé kó má bàa kú síbẹ̀, òun ló ṣe kú ò kó lè bá ààrẹ mi tọ́jú àwọn ọmọ ẹ. Sit them down, Let them know that you are not a failure. Torí pé o jẹ́ single mother, ìyẹn ò sọ ẹ́ di failure. You are a strong woman. Torí pé o jẹ́ single mother, ìyẹn ò sọ pé o ṣayé wá. Akínkanjú ni ẹ́, alágbára obìnrin ni ẹ́. O ò di liability fún ẹnìkan. Torí pé o jẹ́ single mother, kò ní kọ́ mi ẹ ṣorí burúkú. Mo ti sọ fún ẹ, mú fóònù ẹ, wo iye àwọn billionaires ní ìlú táwa wà yìí tó jẹ́ pé mostly single mothers ló raise wọn. Tabarẹ́ni tó fẹ́ bẹ̀ yín single mothers sínú jẹ́, ẹ máa fi sáàdúrà lójoojúmọ́ wípé àwọn ọmọ tiẹ̀ kọ́lédùmarè jẹ́ kí wọ́n wá ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ọmọ tiyín. Tán bá kó obìnrin 10 kalẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ pé mẹ́sàn-án ló fẹ́ gbélé ọkọ. Kóbìnrin tó di single mother, kíní kan ló máa ṣẹlẹ̀. Mo kí ẹ̀yin tẹ́ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí. Kóbìnrin tó wò sùsù pé òun kú òǹlé ọkọ òun, kíní kan ló bí kíní kan wá, kíní kan ló ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí ẹnìkan kan fi kó fi rọ́ọ̀bù tọ́rọ́ lójú fún yín. No perfect marriage. Marriage tó bá ti wá fẹ́ mú àgbákò lọ, tó bá ti fẹ́ mú ẹ̀mí dání, kú òun bẹ́ẹ̀. Kọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ. Tí pọ́n máa pè mí ní single mother, tí pọ́n máa bú mi, and then tó bá kú, ayé ò ní bú ẹni. Kú òun bẹ́ẹ̀. Gbogbo nǹkan ni mo gbà. Tó bá ti di pọ́kùnrin tí ń gba gbòs, ó ti ń ná obìnrin, fi ọkùnrin yẹn lẹ̀, kó àwọn ọmọ ẹ. You are a strong woman. Obìnrin akíkanjú obìnrin ni ẹ́. Tá bá rí wèrè tó ń post tàbí tó bá máa fi style bà yín inú jẹ́, ó fẹ́ gbọ́, ayé ẹ̀ ò dájú tiẹ̀ lọ o. Ayé ẹ̀ ò sunwọ̀n ju tiẹ̀ lọ o. Fóònù méjì ni mò ń lò. Wò mí lórí Facebook, kó tún lọ wò mí lórí YouTube. Wò mí lórí Facebook, kó tún lọ wò mí lórí TikTok. Wàá rí i pé méjèèjì mi ò jọra wọn nínú méjèèjì. I purposely use that my second phone tí mo máa ń lò tẹ́lẹ̀, mo mọ̀ọ́mọ̀ ló lè ní ni. Kó lọ wo bí mo ṣe rí níbẹ̀, kó wá lọ fi compare bí mo ṣe rí lórí TikTok. Many àwọn tó ń wò ní orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń bóyín kẹ tọ́jú ìyá àrítẹnimọ̀ wí afapá àdìbò tiẹ̀ mọ́lẹ̀, tí wọ́n rẹ́rìn, tí wọ́n ń fẹyín kẹ. Ah, sister mi single mother, ìyà tó ń jẹ wọ́n nílé ọkọ tán wà ó ju tiẹ̀ lọ. Many of them, wọ́n ń fi tiẹ̀ tọrọ ní corner. They wish they can be single like you. Many of them, they are living under the pretense. Wọ́n pretend ní single mother. O kì í ṣe olórí burúkú èèyàn, o ò kàgbákò, ò ṣayé wà. Before you can decide ipò o fẹ́ kúrò níbì kan, ó take a long time. Ìwọ ló mọ nǹkan tó rí níbẹ̀ tó ṣe decide pé àníṣe mo máa kú òǹbí níṣẹ́. My dear, tọ́ àwọn ọmọ ẹ̀, dúró tì wọ́n. Àtìrẹ́ni tí ìyá àti bàbá tọ́ tó lọ lé ọkọ márùn káàbọ̀, táyé ò dẹ̀ padà sàn náà, ayé ẹ̀ padà ń ta sí ni ní gbogbo ìgbà. Ẹ̀sìn olóròǹbó ló ń ṣe. Ìyẹn ló wá ń sọ̀rọ̀ ẹ̀yin single mother pé ọmọ yín, ọmọ yín, ọmọ single mother ló lọ ń ṣaṣẹ́wó, ló lọ ń jalè. Wọ́n ní ọmọ láyọ̀lé o, ẹni ọmọ sin ló bímọ. Ọmọ ò láyọ̀lé o, ẹni tọ́mọ sin ló bímọ. Ẹni tí kò kú ẹ̀ yè, òun ló mọ̀ ọ́ lọ. Báwo ni ìyá Obama ṣe wò ó tó ṣe di ọmọ? Ìwọ náà àwò tiẹ̀, ó máa di ọmọ. Ìwọ náà àwò tiẹ̀, ó máa lálùbáríkà. Èmi náà rí tèmi náà wò, wọ́n á di ọmọ, wọ́n á di ọmọ àlùbáríkà. Ẹ má jẹ́ kí ẹnìkankan fún yín ní setback. Ìwọ tó wá ń jẹ̀yà nílé ọkọ tó wà. Tó.
Torí pé àwọn kan ń gbé ẹ mọ́ra, wọ́n ń sọ̀rọ̀ àwọn single mothers láì dáa, ló ṣe wò pé kó jókòó síbẹ̀ kó má bàa bú ẹ. Tán bá lù ẹ́ pa, ogun ń gbọ́, a tún máa rẹ́rìn. Tí wọ́n bá lù ẹ́ pasẹ́, àwa máa rẹ́rìn. A ṣe ní rẹ́rìn. Akíkanjú obìnrin ló máa ń wò pé ìyà yìí tó gẹ́. Ẹni ilé ọkọ tó bá ti mú gbàgbó dání, tó bá padà lu obìnrin yẹn pa, tó bá bu wá fẹ́mi Yorùbá Wuyì, ọ̀gbẹ́ni tó kù bá ń wẹ̀yìn, tó bá lè rí bí mo ṣe máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Yes, tó bá lè rí bí mo ṣe máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ah, wàá sunkún o. Ọlọ́run, tó kù bá ń wẹ̀yìn, tó bá gbé ọ̀rọ̀ ẹ̀ wá fún mi pé, ah, ọkọ ẹ̀ ló lù pa, ọkùnrin ò lè lu obìnrin kan pa, kí èmi Yorùbá Wuyì kí n bẹ́ẹ̀ káàánú. Kí ni mo fẹ́ bẹ́ẹ̀ káàánú fún? Ọkùnrin tó lù ẹ́ pa kì í ṣe first time nìyẹn. Àkọ́kọ́ tó kọ́nù ẹ̀, wọ́n ṣètò ẹ̀ fún yín, wọ́n ní kó má bínú, ó dúró ń bẹ̀. Ó nà ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kó má bínú, ó jókòó síbẹ̀. Ó nà ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní kó fara mọ́ torí àwọn ọmọ. Tó bá kú, my dear, ṣé mi ni màá bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀? Ó wá rí pé kọ̀rọ̀ ayé ó yá ju kọ̀rọ̀ ọ̀run lọ. It's even better for you to be a single mother than kó dẹni tó máa bò mọ́lẹ̀ lọ. Single mother ó better 6 feet. Sometimes you have to live to live. You have to leave, live, kó kú òun bẹ́ẹ̀, to live, to live. Sometimes òun láti kú òun bì kan kó lè bá àrí ayé ẹ̀ ṣe. Yes, tough decision ni. Ah, báwo mo ṣe máa ṣe ayé mi, èmi àtàwọn ọmọ mi nìkan, báwo mo ṣe máa ṣe? Ẹni tó bí wọn fún, tó bá fòṣánlẹ̀, tó bá kú, ṣó ní tọ́jú wọn? Tó bá wà nílé ọkọ, tó bá ṣe pówó ni kò tó, ẹ sì lè máa mú mọ́ra o. Tó bá bá mi sọ, mo lè ní à, ẹ máa manage yín, ẹ máa, Ọlọ́run á ṣe é, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti mú nínà dání, tó bá ti mú nínà dání, tọkùnrin bá nà ẹlẹ́ẹ̀kínní, tó bá manage ni kó dúró de ẹlẹ́ẹ̀kejì. Tó bá lù ẹlẹ́ẹ̀kẹta, kó ẹrù ẹ kó kú òun bẹ́ẹ̀. Ọlọ́run abẹ́ wo àwọn ọmọ ẹ, wàá wo àwọn ọmọ ẹ, wọ́n á dẹ̀ yàn, wọ́n á yanjú, wọ́n á ní àlùbáríkà, wọ́n á jẹ́ ọmọ ológo, wàá rí wọn tọ́. Mẹ́ni àwọn tó ń wò lórí íńtánẹ́ẹ̀tì yẹn, àwọn àgbákò motivational speakers tó ń wò lórí íńtánẹ́ẹ̀tì, ìyà tó ń jẹ mí nínú wọn, they even prefer to be single mother like you. Ìwọ tó ò sí ilé ọkọ gan, wọ́n ń jealous ẹ̀. Wọn ò option ni, ó ti bó mọ́ wọn lọ́wọ́ ni. Fake life ni many of them ń lò ó. Tọmọ ẹ bá ní ẹ lára, bí ó ń bà ẹnu jẹ́ tó pé ó jẹ́ single mother, o ò rí ọkọ bẹ́ẹ̀ ké mọ́ pé nǹkan ẹ̀ jókòó, play fídíò Yorùbá Wuyì fún ní kó máa wí tẹ̀lé ẹ̀, ní kó sọ pé èmi lágbájá ọmọ lágbájá, nítorí pé ìyá mi jẹ́ single mother, mo dẹ̀ mọ̀ pé strong woman ni. Nítorí pé Obama, president America, single mother ló tọ́, ó dẹ̀ yàn, ó yanjú, ó di ọmọ àmúyangàn, ó di president orílẹ̀-èdè Amẹ́ríkà. Èmi lágbájá ọmọ lágbájá, tó pé single mother ni ìyá mi, òkìkí mi á tàn, á ju ti Obama lọ, nítorí pé Obama ṣe fún ìyá ẹ̀. Èmi lágbájá ọmọ lágbájá, èmi náà á lè ṣe fún ìyá mi, nítorí pé Obama sọ ìyá ẹ̀ ní orúkọ gidi, ó kó ìyá ẹ̀ jáde, wọ́n pè ní ìyá president, ó change orúkọ ẹ̀ from single mother to ìyá odidi president. Èmi náà máa gbé màámi lékè àwọn tí wọ́n ń bu pé single mother ni.
Màá jẹ́ kó lẹ́nu lọ́rọ̀ láwùjọ. Màá jẹ́ kí ìyá mi lè sọ̀rọ̀ ní àwùjọ. Màá jẹ́ kí ìyá mi kínú ẹ̀ dùn. Màá sa gbogbo agbára mi láti change yẹ̀yẹ́ ìyá mi lẹ́nu àwọn tí wọ́n ń pè ní single mother. Màá sọ di ayẹyẹ fún un. Ní kó máa wí tẹ̀lé ẹ. Tó bá ti wá ń wí tẹ̀lé ẹ, ìwọ náà máa fọwọ́ gbá inú ẹ, máa fọwọ́ gbá abẹ́ ẹ, máa fọwọ́ gbá ọmú ẹ tó mu, kó má bá fi àṣẹ sí i. Yé sunkún mọ́, sister mi. Kò sí bóyí sánmọ̀ ṣe lè dúdú tó, ìmọ́lẹ̀ díẹ̀ máa wà ńbẹ̀. Kò wá sí bí sánmọ̀ ṣe lè mọ́ tó, kí òòrùn mú hàn báyìí ní ọ̀sán gangan. Ó fẹ́ gbọ́, òkùnkùn díẹ̀ ó máa wà ńbẹ̀. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Akin, Akin something. Akin máa gbé ẹ ṣé, mo dúpẹ́, ọwọ́ yẹn máa lọ sókè. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ẹnìkan ò ní sin mọ́ bàbá ẹ̀. Live your life. Single mother, live your life to the fullest ní pàápàá. Live ayé ẹ, ṣayé. O ò sórí burúkú. Kò sí bí material ṣe lè fine tó, tó bá gbé fún wrong tailor, ìgékúgé ló máa gé. Many obìnrin torí níta, o ti sọ́ di èébú fún wọn, wọn ò gbélé ọkọ. Ọmọ wọn ò lè ṣe kinní kan. Òpònú ara ẹ̀ ṣọ́ra lẹ́nà o. Bùtùlù ara ẹ̀ ṣọ́ra lẹ́nà. Aláìnílàákàyè ara ẹ̀ ṣọ́ra lẹ́nà o. Òpònú ara ẹ̀ ṣọ́ra lẹ́nà. Àárọ̀ àtọ̀sán lórí lòún yọ̀. Òpònú ara ẹ̀ ṣọ́ra lẹ́nà. Òpònú ara ẹ̀ tó lọ́mọ single mother ni wọ́n lọ ń ṣaṣẹ́wó, ni wọ́n lọ ń ṣe gbá, wọ́n lọ ń jalè. Ṣé o ti wo tiẹ̀? Wọ́n ti di doctor lọ́wọ́ ẹ̀. Ṣé o ti wo tiẹ̀? Wọ́n ti di lọ́ọ̀yà mọ́ ẹ lọ́wọ́. Ṣé o ti wo tiẹ̀? Wọ́n ti di magistrate. Ta ló fọwọ́ ẹ̀ sọ̀yà fún ẹ wípé ọmọ tiẹ̀ tí wọ́n gbé wà ní yunifásítì yẹn kò sí lábẹ́ sugar daddy níbi tán ti ń rún mọ́lẹ̀? Ah, ẹlòmíì gọ́ ọ̀rọ̀ sísọ. Single mother, I will always support you. Tó bá ti mú violence, tó bá ti mú pé wọ́n ti ń gbá ẹ lójú, gbá ẹ nímú, kó ẹrù ẹ. Má bá anybody fi ẹ̀mí ẹ, má bá anybody fi bá anybody ṣeré. I will not support that. Má fi ẹ̀mí ẹ bá yálà ìyá pọ̀nrí mọ́ pọ̀npọ̀n anybody. Má bàa fi ta káìtì. Tó bá yẹ pé owó ni ò tó, ẹ máa manage. Aṣọ ni ò tí ì tó, manage pẹ̀lú ẹ̀. Tó bá ti ń do onígbàjú, onígbàtí, onígbàmú, kó ẹrù ẹ kó kúrò ńbẹ̀. Ẹni tó bá kà lẹ́nu máa rò. Then go explain, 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 tire. No evidence. Let them continue explaining. Ṣé wọ́n kó yẹn jẹ ni? Àwọn kó yẹn jẹ o. Sọ fún ya, jẹ́ ká jọ sọ. Gbogbo abiyamọ ayé pátá, ẹ jẹ́ ká jọ sọ. Ọmọ mi á ṣoríire. Ọmọ mi á là. Ọmọ mi á sọ mí lórúkọ rẹ̀. Ọmọ mi á ṣe fún mi jẹ. Gbogbo ibi tí wọ́n ti fi mí ṣe yẹ̀yẹ́, ọmọ mi á ṣayẹyẹ fún mi níbẹ̀. Gbogbo ẹni tó ní mi ò ní jèrè ọmọ, òun náà ò ní jèrè tiẹ̀. Gbogbo ẹni tó ní kí n sunkún lórí ọmọ, ẹkún àsùndákẹ́ ló máa sun lórí tiẹ̀. Àwọn ọmọ tèmi, wọ́n á di ọmọ ológo, wọ́n á di ọmọ àpéwò sí dáadáa, wọ́n á di ọmọ ọ̀dùnnú, wọ́n á di ọmọ ayọ̀. Ayé á kí mi kú oríire. Àwọn ọmọ mi, wọn ò ní pa mí lẹ́kún ìbànújẹ́. Gbogbo ẹkún tí wọ́n máa sun lórí ọmọ, ẹkún ayọ̀ ni, ẹkún ògo ni, ẹkún ìdúpẹ́ ni lórí àwọn ọmọ tèmi. Èmi ò ní jẹ̀bi o. Jẹ́ ká jọ sọ ní gbogbo ìgbà tá a bá ti ń jí, ká máa sọ fún àwọn ọmọ wa. A ní jẹ̀bi lórí wọn o. Má jẹ́ kí anybody fòrò ẹ̀. Má jẹ́ kí anybody dá ẹ láàmú. Má jẹ́ kí anybody rò bí kán sọ dẹni tó máa sọ pé, "Ah, òun fail." Ó fail. Wọn ò mọ̀ ṣe jù ẹ́ lọ. Kámẹ́rà fóònù wọn, Ló sharp ju tiẹ̀ lọ. Ìyà tó ń jẹ lòmíì, they wish they can be you. Ilé ọkàn tó wà ó ní wọn lára. Ọmọ single mother, please take care of your mother, please. If wọ́n bá jẹ́ ọmọ single mother, please bá mi sọ yẹ̀yẹ́ woman tó ń wò yẹn, bá mi sọ dà yẹ̀yẹ́. She is a strong woman. She is the best. She is the best you can have. And for you to appreciate her, o ní láti make sure wípé o sọ lórúkọ rere. O ní láti make sure wípé o jọmọ ọ̀dùnnú fún un. O ní láti sọ yẹ̀yẹ́ ẹ̀ di ayẹyẹ. Gbogbo ibi tí wọ́n ti fi ń ṣe yẹ̀yẹ́ tó ti ń sunkún lẹ́ni, o gbọ́dọ̀ make sure kó sapá ẹ̀ wípé o ṣe ayẹyẹ fún níbẹ̀. Ọ̀nà ẹ̀ á da, ọ̀nà ẹ̀ á là, ọmọ á ṣe fún ìwọ náà jẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. Ó dàbọ̀. Mo kàn ní kí sáré wá sọ ilé fún yín ni. Torí àwọn ẹni òfò tán láwọn ọmọ single mother, àwọn ni wọ́n ń yaṣẹ́wó. See you on my next show. Yorùbáwùyí lórúkọ mi. Thank you. Bye bye. Ó dàbọ̀. Ẹ ṣé. Ẹ ṣé.